Lọ kéèyàn ó mú kàn mọ́kàn báyìí kó tẹ́lá ká ìkalẹ̀ owó tèbó sọnù ní bá wá parí iṣẹ́ yìí fún ọ. Nǹkan èyí tí ìfẹ́ jọ ṣàdéhùn tó ṣe ni o, torí gan bí mo ṣe ń wo gan fúnra rẹ, ìròpó ò ní fẹ́ ra mọ́tò fún mi, ó tún fẹ́ kọ́lé kan fún ìtí mò ń lò.
Bàbá, ṣẹ́rí mo ṣe wà, mo ń gba owó gan steady steady.
Wọ́n mọ.
But suddenly mo kàn rí pé transaction tí mo ṣe these days, òyìnbó kan pọ̀, àwọn client mi ò kàn sanwó mọ́.
Ní bó ṣe jẹ́.
The funny aspect of it wá ní pé àwọn tó tún jẹ́ middleman tàjọ wà nílẹ̀ yìí síra wa ta máa ń tó ti yẹ tó máa ń bá àwọn náà, wọn kàn gbowó jápa ni.
Ó ní bó ti jẹ́, àwọn ìyá mi nù. Bí wọ́n ti send owó sí mi kò lè mọ̀ ní mo tó rí ìpèsè méjì náà ni lọ́jẹ́ mi. Lẹ́yìn ìpèsè méjì ni bá ti ṣe tàwọn àgbàlagbà tí mo ṣẹ́tù mọ́ báyìí, iṣẹ́ tí mo bá gbé fọ́ tọ̀ wẹ́, owó tó kọ́kọ́ gbà, mo mọ̀ pé mílíọ̀nù ló kọ rẹ̀, ìmọ̀ye mílíọ̀nù tí ó jẹ́ fọkàn rẹ balẹ̀.